Wọ́n ti fẹ́ gùn lé strike.
Indefinitely.
Indefinite strike. Now, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé ok, ẹ yọ subsidy, báwo ni ó ṣe pé àwa, torí àwa là ń ṣiṣẹ́ owó tẹ̀ ń ná, salary wa, increasement, gbogbo ẹ̀ bákan bákan wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo orí ẹ now, bá a ṣe ń ṣe, àwọn kan ṣe, àwọn ọ̀dọ́ ń ṣe protest tí tá ń pa Mohbad ní Ghana, àwọn ń ṣe protest nípa economy generally. Kí ló ń ṣe àwa ará orílẹ̀-èdè yìí tó fi jẹ́ yìí pé ǹjẹ́ ẹ jẹ́ ká wo protest tí ọ̀pọ̀lọpọ̀ àwọn NLC náà máa ṣe, mélòó rẹ̀ ló jẹ́ pé ó máa ń fẹ́ fún aráàlú tó pé ẹ bá ti ṣe pé ọ̀rọ̀ owó ẹ allowances, àwọn nǹkan kan báyìí, rice ti di ₦50,000 per bag.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìjọba, kí ni àwọn nǹkan tó rọ̀ mọ́ tí báàgì rice fi wọ́n?
Ẹ ṣe.
Ṣé right protest là ń ṣe?
Ẹ wo, àti ready. Tá bá kọ́kọ́ wo ọ̀rọ̀ rice, ìjọba ló sọ rice di price tí ó wà ń sìn. Nígbà tá a la fẹ́ ṣe palliative, nǹkan tó yẹ ká kọ́kọ́ béèrè ni pé àwọn oúnjẹ tá a fẹ́ fi ṣe palliative fún àwọn àwọn mẹ̀kúnnù yẹn, ṣé wọ́n wà available?
Palliative. Ṣá ní enough?
Now, nǹkan tí ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ ṣe ni pé wọ́n fún àwọn contractors ní LPO kan lọ ra rice wá tán fẹ́ pín. Rice tán fẹ́ pín kò sí. Ní àwa tó yẹ àmọ̀ díẹ̀díẹ̀ ní ètò ọrọ̀ ajé, tí demand bá ti ju supply lọ, price máa fèrè sókè ni, price á sá lọ sókè. Some of those LPOs sì wà lọ́wọ́ àwọn contractors yẹn, ṣọ́ sì ń wá rice kiri.
Tí wọ́n àti deliver.
Tí wọ́n ti deliver bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Wọ́n lọ Kútọ̀nù.
Àgbọn lọ Thailand.
Question tí èmi béèrè, because nǹkan tẹ́ ẹ béèrè yìí, ẹ lè má mọ̀, mo ti kọ article nípa ẹ̀ o níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Focus article mi ni ẹ mọ̀ pé mò ń kọ weekly.
Bẹ́ẹ̀ni.
Focus article mi ni. The question tẹ́mi béèrè ni pé ṣé rice kan ni a lè fi ṣe
palliative ni?
Then kí ló dé tá a fẹ́ fi oúnjẹ síta fún palliative? Èmi ti ń béèrè àwọn question yẹn, gbogbo wa ládẹ lè jẹ́rìí bá a ṣe rí bọ́n ṣe ń ṣe palliative yẹn sí.
Náà.
Loopholes ti pọ̀ jù tí àwọn ìjọba wa tí wọ́n bóyá wọ́n rí ní o kán tó gbégbèsè, àbí wọ́n gbójú kúrò, àbí wọ́n sọ pé òkè tá a bá ṣe àníírí nǹkan pọ́nlá.
Gan.
Ẹ̀dá mọ̀ pé ọ̀rọ̀ àwọn tó ń ṣe ìjọba ń sìn, ẹlòmíì bó bá rán lẹ́yìn, wọ́n á pọ́nlá lójú ọ̀nà kan tó
Pé jẹ́ ẹ̀jẹ̀ ń tẹ̀sí ẹ̀ wò ẹyin tútù.
Wọ́n á pọ́nlá kan tó lọ, kan tó mú débi tán ní kan mú lọ. So it is a very pathetic situation. Now, NLC, nǹkan tẹ̀mí ń gbà ládùúrà ni pé kí NLC, because àwọn aráàlú believe pé wọ́n ní àǹfààní láti lè pe aráàlú pé ká tún nǹkan tò, ṣùgbọ́n wọ́n ti ń ba nǹkan jẹ́. Majority of àwọn tó wà ní NLC, òṣìṣẹ́ ìjọba ni wọ́n. Òṣìṣẹ́ ìjọba yìí, ọ̀dọ̀ wọn ni productivity ti low jù, tó jẹ́ pé ọ̀gá ta ọ̀gá, ọ̀gá ta ọ̀gá Attitude wọn nìyẹn lẹ́nu iṣẹ́.
ọ̀gá ta wà láàrú máa pé.
Irú àwọn yẹn, èmi private sector person ni mí, irú àwọn yẹn, wọn lẹ́tọ̀ọ́ láti wá sọ pé tẹ́ ẹ̀ bá lè deliver kẹ́ wà productive, ẹ̀ lẹ́tọ̀ọ́ láti wá sọ pé ẹ fi kún owó iṣẹ́ mi. Tá a bá ní ká wo nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tí mo expect tí NLC àti TUC kan ṣe ni pé kan mobilize aráàlú, ẹ jẹ́ ká reset Nàìjíríà. Kì í ṣe pé ẹ fi kún owó iṣẹ́ mi nìkan. Aha. Now, àwọn ń pariwo ń sìn next week total shutdown. My own ní àyè ara mi ni pé kò sí problem pẹ̀lú social total shutdown, ẹ jẹ́ ká jọ shut it down, but ẹ má béèrè pé kan.